Kàrímọ́ ló sọ fún mi pé hold Wunmi properly. Òun àti ìyá òun mọ nǹkan tó pa Mohbad. Kàrímọ́ ń tẹnumọ́. Ṣe rántí pé njọ́ yẹn náà tó bọ́ta, ó lóun ò sọ pé Bukky Jesse nǹkan tó ń sọ irọ́ ni o. Ṣe rántí ìgbà tó tún ń pe àwọn Ministry of Women Affairs, ó ní mo sọ pé Wunmi kò mọ̀ pa nǹkan tó pa Mohbad. Baba, you have to stop all this. Ẹ stop it, because gbogbo àwọn tá à ń jà fún yín, a níṣẹ́ ta fẹ́ ṣe. We are not doing it for you, we are doing it for Mohbad. Kẹsùn ewé agbẹjẹmọ́wọ́. I will tell you the truth. Kí lè wá kiri? Why are they protecting Wunmi from DNA? Ṣé DNA jẹ́ Biafra war ni? Tí Wunmi bọ́ síta tó sọ pé wọ́n attack òun, wọ́n fẹ́ pa òun. Now ẹ jẹ́ kí n tún wá gbé yín débẹ̀. Wunmi mọ̀ọ́mọ̀ bọ́ síta láti ṣe show yẹn jọ yẹn. Wunmi ní appointment pẹ̀lú American Embassy níjọ́ Tuesday. Wọn tiẹ̀ lè fún ẹ má worry.
Ladies and gentlemen, fans of Justice for Humanity, Justice for Mohbad. Do you know that the information that dropped on our desk, of course, you're going to hear more of it. All the while, Wunmi was busy on social media, pretending to cry, screaming, claiming that Mohbad's father demand for DNA, one, to establish motive in the mysterious demise of his son, and also to ascertain that Mohbad is the biological father of Liam, considering Mohbad's demand for DNA whilst he was alive. Yes, Mohbad demanded for DNA whilst he was alive. In fact, his mom confirmed this, that Mohbad demanded for DNA. But somehow, Wunmi was able to kneel down and maybe prepare Mohbad's father's best meal. They said, we were told that Mohbad's father likes three types of fish. Three types. So Wunmi probably prepared this with a bottle of chilled wine. And Mohbad's father said, "You know what? Mohbad, if you are my son, for now, forget about DNA." Now, the information that dropped on our desk is this. Whilst Wunmi was busy packaging all of these lies, recently she was so much on social media. Her presence there was so much. Do you know what she is set to? Do you know what she's set upon? That is even the right word. Wunmi at the United States Embassy. Yeah, Wunmi wants to japa. Wunmi wants to trabaye. Wunmi wants to escape. Wunmi wants to get out of Nigeria. She has booked appointment at the embassy while she is busy pretending and acting like she's under torment, like she's being persecuted, like she's being bullied. Her sister contacted the mayor of where she is domiciled so as to kind of put in a form of official is it information, like, "I want to inform you of what is happening to my sister, blah, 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 blah." Justice for Mohbad, still on Justice for Mohbad. So she already prepared. You know the law. The American embassy, I mean, part of their policy is to allow you come regardless, apart from if you're coming to blow up their embassy, they will not permit you to come in there. But if it is for an interview that you have paid for, you have all the free, you can come in. You can come in to talk, tell them what you know. Wunmi wants to trabaye. But you know what happened? I want you to stay put. Like and share, tap on the subscribe button, turn on the notification bell. To encourage this channel to do more, kindly tap on the thanks button. Let's get right into it. You know how we do it on this channel? Translation and analysis after our guest is done talking.
Notice gbogbo ẹkún Jeremiah tó wá sun lórí Instagram jọ yẹn, kò sọ nǹkan tó pa Mohbad fún wa. I don't know why she's crying, shedding crocodile tears. She was the person that was with Mohbad.
24 hours, 48 hours, 72 hours before Mohbad died. She was with Mohbad throughout before Mohbad died. So ṣé a lẹ́tọ̀ọ́ láti sọ pé kí ló pa Mohbad? Ikú wo ni Mohbad kú? Gbogbo ẹkún Jeremiah tó wá sun pátá. You came out, you said ìwọ mọ nǹkan tó pa Mohbad, ò ní sọ fún wa. Àwọn Nigerians dẹ̀ tún ń wẹ̀, wọ́n dẹ̀ tún yìí sọ pé ọmọ kékeré ìṣọ̀fẹ́ pa ni. Bó ti sọ fún yín, gbogbo ẹ̀yin ọkùnrin, owó tẹ máa fi ṣèkómọ, ẹ lọ fi ṣe DNA. A lot is happening now. Many of ọmọ tó ń gbọ́, mo ti sọ fún yín, gbogbo àwọn ọmọ Bella Shmurda, àwọn ọmọ kéékèèké tó ń bímọ sí yẹn, ọmọ àlè ló ń gbé fáwọn olórin yẹn. Ẹ lọ ṣe DNA. Ẹ wo ọ̀rọ̀ Wùnmí ìsìn, ó ti ń jẹ́ kí many ọkùnrin kọ́ máa suspect a lot of obìnrin. Ṣé ń gbọ́ mi? Wùnmí sọ pé virgin lòun, ó ní Mohbad ló disflower òun. Mímọ́ jẹ́jẹ́ mi ni mo jókòó. You came to me to tell me what ìwọ ló fún mi ní gbogbo family story ẹ̀. Karimo, I will put the proof out to you this afternoon. Karimo, ìjọ tí àwọn Wùnmí kọ́kọ́ bẹ́ẹ̀ jà tó bẹ̀rẹ̀ sí ní update, you were so annoyed. You came to me to tell me your family story. Ṣé gbogbo yín rántí pé mo sọ fún yín pé kẹ́ má attack Karimo? Ṣé rántí? Because she was constantly telling me, she thought I wouldn't know she's the one. She was constantly telling me, "Sis, please don't put my identity up there." Mo dẹ̀ sọ fún pé oh, la identity. You are here with fake. Oh, kò sí fọ́tò ní nǹkan tó gbé sí fún mi. Ṣé ń gbọ́ mi? Ẹ má worry, a máa débẹ̀. Now, ẹ jẹ́ kí n wá gbé yín débẹ̀ finally. Ìjọ yẹn tó bá mi sọ̀rọ̀ tán, ṣé ń gbọ́? Ṣé rántí pé mo update, mo ní please, ẹ desist láti attack Karimo for now, ipe màá bọ́ta, màá wá ṣe show fún yín. Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi tap tẹ bá rántí. Ṣé rántí? Mo ní please don't attack Karimo anymore, she's not, she's innocent. Ṣé gbogbo yín rántí? Mo ní kẹ́ má attack ẹ̀ mọ́ pé ó innocent. Ó tún bí ṣe ní ó innocent yẹn, ó tún inbox me immediately. I will show you everything. Ó tún inbox ṣẹ́yí.
Yes. That was when she was ready to spill all that she knows about the mystery
Bó ṣe sọ pé I will show you.
of this demise of Mohbad and DNA.
Mo ní no, don't worry, I'm not gonna. Mo ní mo ní kó bá kó má worry. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ bọ́ síta, mo ní kẹ́ má bù mọ́. Bí ṣe sọ pé kẹ́ má bù mọ́ yẹn, ó tún padà wá inbox mi. Ó ní, "Thank you very much, sis." Ó ní, "Thank you very much, sis. Please don't let them know is don't disclose my identity." Ó ń ṣe bí pé ó ti ẹyin, èmi ń ṣe bí pé mi mọ̀ pé Karimo ni. Ah, mo ní no, tell Karimo to calm down, pé kó má worry, pé máa jà fún ẹ. Rí pé for 2 days tí mo bọ́ta wá sọ̀rọ̀ yẹn, ṣe rántí? Mi attack Karimo rárá. Ṣé gbogbo yín rántí? Náà ẹ jẹ́ wá jẹ́ ń gbé yín débẹ̀. Ṣe rántí pé ìjọ tó kọ́kọ́ bọ́ta tó ní kí n sọ, kí n bọ́ síta, kí n wá sọ pé òun lòun sọ̀rọ̀ fún mi? Ẹ rántí pé ó máa play gbogbo ẹ̀ fún yín sìn. Ẹ lọ wo countenance ẹ̀ńjọ́ yẹn. Ẹ̀rù ń bà pé ṣé tóun bá bú mi, màá jáde. Ẹ̀rù ń bà pé ẹ rí pé ó take time kó tó sọ pé mi ìsọ̀rọ̀ fún Bukky Jesse o. Bó tẹ̀ jẹ́ pé òótọ́ ni Bukky Jesse sọ, bó jẹ́ pé ẹ gbogbo nǹkan tó sọ, èmi náà mọ ibi tó ti gbọ́. Ẹ lọ wo first day tó kọ́kọ́ jáde. Ṣe rántí? Immediately kó tó jáde yẹn, ó ti kọ́kọ́ wá inbox mi. I will show you everything. Karimo òun ló daft jù ní gbogbo West Africa. Bó ṣe rí yẹn ní ọpọlọ ẹ̀ ṣe rí. Ó ponú gan, ó ponú gan. Gbogbo nǹkan tó ń gbé bọ̀, mo wà òkè pẹ̀lú ẹ̀. Now, bó ṣe inbox mi tí mo sọ pé kò sọ pé òun ni o, ṣe ń gbọ́ mi? Ó ní àdà fún yín. Ó ní Bukky Jesse, ẹ lọ wo countenance ẹ̀, ó ń gbọ̀n láti sọ̀rọ̀ yẹn, ẹnu ẹ̀ ń kọ́. Ṣe ń gbọ́ mi? Because kò fẹ́ ṣe ẹ rẹ pé Karimo máa ń ṣépè gan. Ẹ lọ wojọ́ yẹn, kò ṣépè, kò dẹ̀ bú mi. Ṣòye yín? Ṣe rí gbogbo nǹkan tó sọ níjọ́ yẹn pátá, out of annoyance ló fi sọ. Ojú ẹ̀dẹ̀ ló wá fi comment mi báyìí. Irọ́ ló pa pé wọ́n àkóhun gbogbo ẹ̀ lọ́tí bá mi confirm l'Amẹ́ríkà. Òun ló ní IP yẹn. Ṣé ń gbọ́ mi? Bó ṣe rí pé mo bóun, ó bọ́ta, ó ṣe show yẹn. Ẹ notice ní jẹ́ pé kò ó ní "I challenge you" tí mo ní. Ṣe rántí pé mo bọ́ta, gbogbo yín sọ pé Karimo ti challenge mi? Ṣe rántí mo bọ́ta, mo ṣe yẹ̀yẹ́, mo ní Karimo, I no do challenge.
Ṣe rántí mo ní Karimo, I no do challenge.
Like and share, like and share, Like and share.
Go to Ibadan if you do challenge.
This is getting serious.
Ṣe rántí? Because mo ò fẹ́ bú. Now, ìgbà tí mo kọ́kọ́ sọ first ọ̀rọ̀ yẹn, ṣàbẹ̀ pé later agbẹ́pọ̀ sọ pé táwọn fẹ́ sue ẹ̀, kí kọ́ tó sọ pé táwọn fẹ́ sue ẹ̀, Karimo ti wọnú inbox mi, ó ti wá sọ fún mi. Ó ní wọ́n ń bú Karimo, wọ́n ti ń halẹ̀ mọ́, wọ́n ti sọ pé wọ́n máa sue ẹ̀, wọ́n ti sọ pé wọ́n máa gbé ọkọ ẹ̀ sáré, wọ́n ti sọ pé wọ́n máa arrest ẹ̀. Couple with ipe wọ́n tún wá bẹ Karimo ń jọ yẹn, bó ṣe change yẹn, ṣé wí bó ṣe wà yẹn, dummy ni, Teletubby ni, remote control ni. Òun ló stupid jù láyé yìí. Òun dẹ̀ ló gbé àwọn Wùnmí débi tán délé ni, because when Mohbad died, she was the first person that came out to lie to Daddy Freeze. I'm gonna play everything lẹ́nìí. Ṣé ń gbọ́ mi? Òun ló kọ́kọ́ bọ́ta tó sọ pé Mohbad wà, Mohbad mu gbó igbó, ipe igbó tí Mohbad mu ló jẹ́ kó rí ẹ̀ yí. Ṣe rántí? I came out and challenge her pé ṣé lórí burúkú ni ẹni tó sọ pé ó mu gbó tó rí ẹ̀ yí, ó dẹ̀ ń compose orin. A lot of irọ́ ni Karimo pa fún wa. Now ẹ jẹ́ kí n wá lọ fi wọ̀nyí. Mo ń bọ̀, ó lè sáré lọ yọ̀ ǹsìn. Mo ń bọ̀, ẹ má worry. Ṣe wọ́n pé mi mo kì í ní intention burúkú? Ṣé ń gbọ́ mi? And I don't record people. That is the last thing I will do in my life. Ṣé ń gbọ́ mi? Now, immediately tó ti bẹ́ẹ̀ ṣèké ṣáájú, God bless you, kò wá ní choice mọ́, ó wá padà. Ṣẹ́ríjọ́ tó bẹ́ yẹn gangan, ó lọ for like a week. Ó ti pata ti identity yẹn rẹ. "Can you keep my identity?" ló kọ́kọ́ fi bá mi sọ̀rọ̀. Identity ẹ̀ mo wá sí, mo bọ̀. Yes, òun ni, òun ni. Ó ní I can, ẹ máa gbọ́ ọ, ṣẹ́rí, máa gbé yẹn síta. Ó ní, "I can give you more information if you want, but please hide my identity." Ṣẹ́rí, ó ní, "I will give you more information if you want, but please hide my identity." Mo wá dá lóhùn pé, mo ní, "Please do." Mo ní, "Please do." Tèmi nìyẹn. Mo ní, "Do you live in USA?" Ó ní kò tí ì dá mi lóhùn. Mo wá tún dá lóhùn pé, "I don't even know you and I don't even reveal my informant's identity." Ṣẹgbọ́n bẹ́ẹ̀? Kò sójú ẹ̀ bẹ́ẹ̀. Ṣe rí pé kò sójú ẹnu fọ́tò ẹ̀? Mo bọ̀, òun ni. Ṣe rí pé kò sójú ẹnu fọ́tò ẹ̀? Ṣe rí kò sójú ẹnu fọ́tò ẹ̀? But you kept saying, "Keep my identity, keep my identity." Kàrímọ́ ló gbé gbogbo àṣírí Wùnmí síta fún wa.
Of course.
Nínú ṣé wọ́n ti pé mo ti kà á fún yín rí?
Of course she did.
Nínú nǹkan tó dẹ̀ kọ fún mi jọ yẹn, ó ń tẹnumọ́ pé old Wùnmí, tẹ bá rí mi tí mo dúró lé Wùnmí lórí, Kàrímọ́ ló sọ fún mi pé hold Wùnmí properly, òun àti ìyá òun mọ nǹkan tó pa Mohbad. Kàrímọ́ ń tẹnumọ́. Ṣe rántí pé jọ́ yẹn náà tó bọ́ta, ó lóun ò sọ pé Bukky Jesse nǹkan tó ń sọ irọ́ ni o. Ṣe rántí ìgbà tó tún ń pe àwọn Ministry of Women Affairs, ó ní mo sọ pé Wùnmí ò mọ̀, kò mọ̀ pa nǹkan tó pa Mohbad o. Màá play ẹ̀ fún yín kẹ́ tún gbọ́. Ẹ̀yin tí Instagram tẹ́ ẹ̀ sọ pé Wùnmí kọ́ ló pa Mohbad, ẹ̀gbọ́n ẹ̀gọ́ ti confirm. Ó lóun ò sọ pé Wùnmí ò mọ̀ pa nǹkan tó pa Mohbad. Kàrímọ́, ò ń ṣe mí, ò ń gbà mí. Ìwọ wá sọ pé ó fẹ́ máa ṣe ṣòfin mi. Ìwọ kinní kan ni kò ń ṣẹrù ọmọdé, wọn ò sọ fún ẹni. I will not give you my time, I will not. Mo kàn máa fi ẹ́ paṣáyó ni. Èmi á wá bọ́ta fún ẹ, màá ní mo kàn fẹ́ kí àwọn tó ń gbé ẹ mọ́ra ẹ rí pé kọ́ tó sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan á ti bọ́ta. Wunmi is out, I'm coming out for Bukky Jesse. Ò ń ṣe mí, ò ń gbà mí, ò ń ṣe mí, ò ń gbà mí ni. Abẹ́ ẹ̀gbọ́n mi. Now, ọ̀rọ̀ tí ẹ̀kọ́ ni mo wá sọ. Mo kàn fẹ́ kí gbogbo yín mọ̀ pé she's a nuisance, she's a nuisance. Tẹ́ bá ní irú èèyàn bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ cut wọn off. You know, Nigeria is a corrupt country, lawless country, oppressor country, where the riches, the well-known, the who is who in Nigeria, they oppress the poor. They molest the poor, they silence the poor. They think they are going to go away with this. Let me tell you, if it takes me laying my life down, Wunmi is gonna be charged to court because she knows everything that happened to Mohbad. I'm always telling you, if the police want to work, they will work.
The same week Mohbad died, the same thing, it happened to a sitting senator in Abuja. Now it was the senator's daughter. She was murdered in cold blood in her house. She's a nursing mother. She's a nursing mother. Yeah? Within 48 hours, they brought out the killers of the lady. But in Mohbad's case, reverse was the case. Just because there's one idiot that is behind the killing and supporting Wunmi tó dẹ̀ dó Wunmi lóyún tó bímọ. Màá gbé yín débẹ̀ lọ́sàn-án. Now, ìgbà alẹ́ ẹjọ́ yẹn tí Mohbad kú, tí bàbá Mohbad délé Mohbad, ṣé ń gbọ́ mi? Tó ti fi Mohbad sábẹ́ staircase tí Darosha ti fún ní, Darosha ti embalm Mohbad locally, wọ́n ti di létí, wọ́n ti fi òwú sí nímú, wọ́n ti gbéyọ̀ sí láyà. Fún ẹ̀yin olórí burúkú tẹ́ wà lórí Instagram, tẹ́ ẹ̀ sọ pé bàbá ló lọ sín.
What a wicked, wicked world. What a wicked world.
Bàbá tó pè ní 7 o'clock lálẹ́, wọn ò pé gan. Ìyá Mohbad lọ sọ fún. Ìgbà tí ìyá Mohbad pé bàbá, ìyá Mohbad tún sọ fún bàbá pé kó padà, ipò wọn sọ pé ara ọmọ ẹ̀ ti yá. Tó bá yẹ pé bàbá padà ni, wọ́n fẹ́ lọ gbé ọmọ yẹn jùnù, wọ́n wá sọ pé wọn ò rí mọ́. Ṣé ń gbọ́ mi? Bọ̀tọ́ Ọlọ́run tí ò padà lẹ́yìn bàbá Mohbad, ó lọ síbẹ̀. Ìgbà tó máa débẹ̀, abẹ́ staircase lọ́mọ ẹ̀ wà. Darosha ti embalm ẹ̀ locally, wọ́n ti di létí, wọ́n ti fòwú sí létí, wọ́n ti fi òwú sí nímú, wọ́n ti gbéyọ̀ sí láyà. Ìyá Mohbad olórí burúkú, ìwọ sọ pé Mohbad ò tí ì kú. Ṣojú ẹ̀kọ́ ni Darosha ṣe fi òwú sí Mohbad létí, tó fi sí nímú, tó gbé kinní sí láyà. Ibẹ̀ kọ́ ni mò ń lọ sìn. Ìgbà tí bàbá wa dé, bàbá sọ pé òkè, ẹ jẹ́ ká gbé lọ sí mọ́ṣúárì, but káwọn kọ́kọ́ lọ fẹjọ́ sùn ọlọ́pàá. Ṣé ń gbọ́ mi? Ń bọ̀. Ṣé ń gbọ́ mi? Now, police station tí bàbá kọ́kọ́ lọ, ṣé ń gbọ́ mi? Wọ́n níbẹ̀ yẹn ò kì í ṣe area tó cover lè Mohbad. Ẹ̀yin tẹ́ wà ládùúgbò yẹn, ẹ bá mi confirm. Ṣé ń gbọ́? Now, ilé Mohbad is number 8A, Ọba Ayélóró Close, Kings Court. Mohbad's house is number 8A, Ọba Ayélóró Close, Kings Court. Ṣé ń gbọ́? That is Mohbad's house. So ìgbà tí bàbá Mohbad lọ sí police tó wà ládùúgbò, sorry, bàbá Mohbad ò mọbi kankan, ó kàn lọ sí police. Ṣé mo, he was confused. Ó ṣáà lọ sí police station. Ìgbà tó dé police station yẹn, ṣé ń gbọ́ mi? Wọ́n sọ fún pé ibẹ̀ yẹn kọ́ ló cover ilé Mohbad. Ṣé ń gbọ́? Ó wá, bàbá wa pé èèyàn kan, ẹni yẹn lẹ́lẹ́rìí wa o, tó bá sọ pé à ń parọ́. Bàbá pé ẹni yẹn, wọ́n wá pé Darosha, wọ́n níbi táwọn wà yìí o, wọ́n ní kò cover o. Bàbá padà sílé. Sorry, Darosha wá ní kó má worry, òun máa gbé wọn lọ.
Darosha the Embalmer. Darosha.
Ah, ikú Mohbad, wọ́n plan ẹ̀ ni, wọ́n ti orchestrate ẹ̀, wọ́n ti plan ẹ̀.
Darosha. Darosha.
Darosha wá gbé bàbá, ó gbé bàbá lọ sí, ṣé ń gbọ́ mi? Darosha wá drive bàbá Mohbad Onírù police station. Ìgbà yẹn ni Sam Larry náà pè. Ẹ ti rí nǹkan tí mo fẹ́ fàyọ níbẹ̀ yẹn? Ṣé gbogbo yín get nǹkan tí mo fẹ́ fàyọ níbẹ̀ yẹn? Ta ni ó pe police station yẹn? Ta ló ń fìdí Sam Larry? Ìgbà tí Sam Larry pé wọ́n fún wọn police report, Darosha feed Sam Larry pé wọ́n ti ń lọ sí mortuary. Gbogbo ìrìn bàbá ń jọ yẹn back to back ní Sam Larry mọ̀. Òun ló mú Sam Larry tó sọ pé wọ́n ti gbé sin. Òkú ò lè bá láàyè rojọ́. Confidently ó sọ dèní ìyẹ ẹ̀dẹ̀ mú olórí burúkú Wùnmí. Ìwọ wa lọ mú Spending, òun mú Prime Boy, àwọn witness. Ó fi àwọn olórí burúkú tó pa Mohbad sílẹ̀, òun lé witness mú káàkiri. And all these people are working freely in Nigeria. Nobody is challenging them. Ẹ gbàgbé pé wọ́n ń bully sìn. I'm not talking about bullying now. Who killed Mohbad?
What killed Mohbad? What made them kill Mohbad? What was Wunmi's motive? Wunmi's motive was to ṣẹ́mọ̀ ọwọ́ ìyá Naira Marley pé bàbá Mohbad. Ó ní bọ́mọ yín ṣe dàgbà tó kò ní account. Ó nínú account ìyá Mohbad àtàbúrò ìyá Mohbad lòun ń san owó sí. That is one of their motives. Gbogbo nǹkan tí Mohbad ní láyé ẹ̀, ìyá Mohbad, ìyá Wùnmí ló ń bá tọ́jú ẹ̀. Ṣẹ̀dẹ̀ rántí pé according to Karimo, ó ní Wùnmí ti fẹ́ fi Mohbad sílẹ̀, ó lóun lòun bẹ̀ kó má fi sílẹ̀. Ṣé ń gbọ́ mi? Mo fẹ́ play nǹkan kan fún yín sí.
My name is Titilayo Karimo Shobukola.
Ìgbà tí Mohbad kú, interview tó lórí burúkú ọmọ táyé ń ṣépè fún yìí, Karimo, interview tó ṣe ni a máa pick nǹkan tó sọ ńbẹ̀, ṣe gbọ́.
We are just three, two girls and a boy. So we have a young, we have a broad, we have a, how do I say it? So my sister is the last born of the family, and she's a white.
Karimo ló ń sọ̀rọ̀ yẹn ìgbà tó ṣe interview pẹ̀lú Daddy Freeze oní ring light sọnù.
On a low key, just because we want to respect Mohbad's. My sister couldn't post pictures. We couldn't celebrate the way we want just because we understand what he's going through.
Ṣé ń gbọ́? Ó ní ever since, sorry, account ya Wùnmí àtàbúrò ya Wùnmí ní gbogbo royalty tí Naira Marley ń sọ ìgbà tí Mohbad wà lọ́dọ̀ wọn, account ya Wùnmí àtàbúrò ya Wùnmí ló ń sanwó sí, kò ṣe ya Mohbad. Sorry, slip of tongue. Ṣẹgbọ́n nǹkan tó lórí burúkú ìsọ? Ó sọ pé ìgbà tí Wùnmí ń fẹ́ Mohbad, ó ní because Mohbad was a private person, ó láwọn ò kí ń post picture. Ó ní Wùnmí ò kí ń post picture. Tí Wùnmí bá mọ̀ lóòótọ́ pé Mohbad is a private person ni, kí ló dé tó wá ń gbé picture, tó ń fi picture ọmọ ẹ̀ sójú wá ń sìn ká lè rògbò jọ Mohbad? Ó kó puff puff fún, ó kó gbogbo ẹ̀ fún. Ọba ló kẹtọ, Mohbad ò kẹtàn, wọn kẹtọ ń lé àwọn Mohbad, ẹsẹ̀ wọn straight ni. Sórí Mohbad bó ṣe straight. Ìgbà tí àbúrò tiẹ̀ mọ̀ pé wọn kì í gbé ojú Mohbad ò fẹ́ fọ́tò ẹ̀ ń ta, àbúrò ẹ̀ gangan ló kọ́kọ́ gbé fọ́tò síta. Àbíjọ́ tó wọ sùtánà ni tó ń ṣe dependable, dependable God. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
And he's doing this because he doesn't want to expose his family. That is why he's doing this. He doesn't want to expose his wife. And
Ṣé ń gbọ́ wèrè? Mohbad doesn't want to expose his wife. Wife wo ló tún fẹ́? Wife wo ló tún kù tán expose? Ẹni tó ti expose tòbòtòbò fún wọn ní Lẹ́kí, ẹni tó ti gbé tó ti gbóbò gbóná ní Lẹ́kí, òbò ẹ ti di Kainji Dam. Ẹjọ private life ló.
So right now, my sister cannot talk. She's grieving.
Ṣé ń lórí burúkú? Right now, my sister cannot talk. She's grieving. She was grieving then, but ìjọ tí Mohbad kú gangan, ó put update lórí Instagram, eight updates. Nigga, you didn't tell me, quote nonchalantly. Ẹjọ́ ọkọ wa, ọkọ yín ò ní kú, èmi ò lọ́kọ, husbandless lèmi, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ lọ́kọ lẹ́ni, ọkọ ò ní kú mọ́ yín lórí. Tí ọkọ bá kú, breadwinner, ẹni tó nífẹ̀ẹ́. Mo ń sọ fún yín pé àwọn obìnrin sẹ, ẹlòmíín gbàjẹ́ nítorí kọ́kọ́ ẹ̀ lè ṣe rere láyé, ẹlòmíín gbàjẹ́ láti protect ọkọ ẹ̀. Ọkọ yẹn wá kú, the next thing, nigga, who is gonna replace you? Nobody can replace you. Olórí burúkú tí ń ronú replacement. Ó wá ní she is grieving. Ẹjọ́ ṣe ẹni tó ń grieve, ṣó máa ronú pé òun máa replace ọkọ? Ẹni tó ń grieve, ó tweet lẹ́ẹ̀mẹjọ. Ẹni tó ń grieve kò bọ́ síta pé ẹ gbà mí o, àfìgbà tó pa Mohbad. Kàkà kó ṣe yẹn, ó lọ bá olórí burúkú ghost blogger, àwáyé má ṣe rere, jíswèrè, gist cancer. Ó lọ bá òun ló lọ bá èèyàn alálùbáríkà wo ló máa ń lọ bá Gistlover tí ò bá ń ṣàwọn tó yẹ tó fẹ́ sá sábẹ́ Gistlover? Mohbad kú, ó announce nǹkankan, ó wà nínú mọ́tò, ó dákẹ́ síbẹ̀, ó calm síbẹ̀, ó lẹ̀pa síbẹ̀ until gba tí àwọn ọmọ yẹn sọ pé wà nínú mọ́tò. Èmi gan sọ pé Wùnmí ò sínú mọ́tò, mo níyàwó ẹ̀ wà nínú mọ́tò, ó dẹ̀ dákẹ́. Olórí burúkú yín wá sọ pé báwo ni Wùnmí ṣe máa pa ọkọ ẹ̀? Bíbélì ní tí wọ́n bá ṣe rere, Ara kí ó wá yá o. Ẹ wo olórí burúkú tó sọ pé she's grieving. Ó ń grieve, ó dẹ̀ ń tweet, ó ń grieve, ó ń update, ó ń grieve, ó ń bá Tèmilọ́lá Ọ̀ṣọ́bà àti Gist olórí burúkú, ó ń bá wọn chat back to back, ó dẹ̀ ń grieve. Ìtaláwà ó bá ìta yẹn ló máa kú sí. Ẹ jẹ́ ká máa play lọ.
And we are just trying to be here for her so she can stay strong. Please bear with us. We are seeing your donations every day. We are seeing it.
Ṣé ẹ̀rọ lórí burúkú? Ṣé ẹ̀rọ lórí burúkú? Ó ní kò lè sọ̀rọ̀, so bear with us. Kò lè sọ̀rọ̀. Ìjọ tí Mohbad kú, ó sáré ju ọwọ́ fún Jíswèrè. Ìjọ tí Mohbad kú, ṣe rántí? Ìjọ kejì, ó ti da picture fún Gistlover. Ṣe rántí? Kò dẹ̀ lè sọ̀rọ̀, but ó ń bá blogger abaniláyé jẹ́ blogger, ó ń bá chat back to back. Wọ́n ń wò pé ta làwọn máa lẹ ikú yẹn mọ́ lórí náà fi bọ́tà tó sọ pé Naira Marley ló pa. Ṣe rántí? Ó ń bá chat, but ó ń grieve lọ́wọ́. Ọlọ́run máa bá yé yín jẹ́ níṣẹ́ ipa nígbà justice. Mo sọ fún ẹ̀wùn mi, àní kí Tinubu máa dú ẹ, a máa gba justice. Èmi tó bá ṣọ̀ fún ẹ̀wùn mi, lọ ṣe DNA. Ènìyàn méjì ló máa ń go against DNA: òkóbó àtà aṣẹ́wó. Òkóbó àtàṣẹ́wó ló máa ń go against DNA. Why are they protecting Wunmi from DNA? Ṣé DNA jẹ́ bí Biafra war ni? Tí Wunmi bọ́ síta tó sọ pé wọ́n attack òun, wọ́n fẹ́ pa òun. Now ẹ jẹ́ kí n tún wá gbé yín débẹ̀. Wunmi mọ̀ọ́mọ̀ bọ́ síta láti ṣe show yẹn jọ yẹn. Wunmi ní appointment pẹ̀lú American Embassy níjọ́ Tuesday. Wọ́n tiẹ̀ lè fún náà, ẹ má worry. Right, American Embassy ní pé kán ní kó wá fún interview. Ṣé ń gbọ́ mi? Ó ní interview ní Tuesday. Màá gbé gbogbo necessary places, tẹ́ máa email, tẹ́ máa phone call. Start sending them an email. She's not supposed to leave the country. She's supposed to submit her passport. Investigation is still going on. Yes. She has an appointment with American Embassy on Tuesday, either in Lagos or Abuja. Mo ti confirm yẹn, but she has an appointment. Tí n bá ti ṣe tán, màá gbé gbogbo information American Embassy, màá gbé sórí wall mi. Ẹ máa bẹ̀rẹ̀ sí email wọn, ẹ máa pè wọ́n. She is not allowed to leave the country. Tó bá yẹ pé ibi tí Nàìjíríà ti dá ni, ó jẹ́ kó ti gba pálí, bó ṣe gba pálí àwọn Naira Marley, tó gba pálí Prime Boy, Spending, ó jẹ́ kó gba pálí Wùmí náà. Ṣé ń gbọ́ mi? Why is Wunmi so scared of DNA? Why is she crying that wọ́n attack òun? Ó mọ̀ọ́mọ̀ wá ṣe gbogbo yẹn níjọ́ yẹn. Because she wants a lot to present at the American Embassy. Though now I think set, I think sort out America. Ṣé mo big person tí mo sọ pé àmọ̀ America yẹn, she's working on that. Wunmi, àní mò ń sọ fún ẹ pé sẹ́ tó bá lọ ṣe interview yẹn, wọn ò ní fún ẹ. Wọn ò ní fún ẹ. Àyàfi tó bá lẹ́jẹ̀ lọ́wọ́. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ, Wunmi. Come out and confess your sin. Ìgbà tó dé coroner inquest, ó lóun ò mọ Sam Larry àti ó lóun ò mọ Sam Larry rí. Abu Abel tó lọ bá ìgbà tí àbúrò Abu Abel kan, mi ti gbàgbé ọkọ̀ bọ̀bọ̀ yẹn, tó wọ́n attack ẹ̀, ó sáré lọ bá Abu Abel. Abu Abel tí ò mọ̀ rí, tí ò rí rí, Abu Abel sọ pé òun mọ̀ rí. Abu Abel dẹ̀ ya jára àwọ̀ ẹ̀jọ́ yẹn. Abu Abel ní mo ò mọ̀ ẹ́ rí, èmi ò mọ̀ ẹ́ rí, mo ò rí ẹ rí. Tó bá mọ̀ mí gan, orí íńtánẹ́ẹ̀tì ló ti mọ̀ mí. Ó ṣàǹtà àga rẹ̀ má Abu Abel. Abu Abel dẹ̀ sọ statement kan jọ yẹn. Ìgbà tí Abu Abel pé àyà mi ti gbàgbé ọkọ̀ bọ̀bọ̀ yẹn, Abu Abel pé bọ̀bọ̀ yẹn Ayat, thank you. Ìgbà tí Abu Abel pé bọ̀bọ̀ yẹn, Abu Abel sọ statement kan. Ó ní mo ti béèrè lọ́wọ́ Wùnmí pé ta ló ní ọmọ ọwọ́ ẹ̀, ó ti sọ fún mi. Ṣàmọ̀ pé tó bá jẹ́ pé Wùnmí sọ pé Mohbad ló lọ́mọ, mo trust Abu Abel, ó máa sọ pé ó ti sọ fún mi, Ayat má ṣe pé fún mọ́, Mohbad ló lọ́mọ. But Abu Abel couldn't say a lot. Abu Abel sọ pé he's a man with a little words. Abu Abel sọ pé mo ti béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló lọ́mọ. Abu Abel said, and I quote, Abu Abel sọ pé mo ti béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló lọ́mọ, ó ti sọ fún mi.
Wunmi Trabaye. Wunmi wants to trabaye. Wunmi wants to get out of Nigeria. Wow. The energy that she put into that constant drama That she kept on feeding us with recently. So she had something up her sleeve. She already prepared everything. She wants to go to the embassy, apply to Japa, and then she will be asked, "What do you do?" She does not work. So questions will be asked. How are we sure that she'll be coming back? She will say, "I'm not intending to come back." Why? Because my life is at risk. Really? Yes. Then she will present some of those lies that she and her team, her family, all the lies that they have prepared, she will present all of them, both screenshot of write-up that they paid bloggers to put out there on her behalf, and many other edited audio recording. All of this will be positioned to be presented to the interviewer, to the consular. And Wunmi will begin with her voice, you know the kind of voice she has. And then she will be pinching Liam so that Liam can cry also. Pinching Liam to cry. Then she'll start crying. "Please, I will not go anywhere. I don't mind to even sleep at this embassy. I told them I want justice for my husband, but they are persecuting me." You see, this had already been planned. That is why the Nigerian police did not arrest Wunmi, because if they had arrested her, it will not allow her to get what she wants at the embassy. That's one. The constant repetition that Wunmi is a witness will not hold water when she gets grilled at the consulate. Questions such as, all right, if you are the prime witness, can you tell us what happened? What did you see? What did you witness? Wunmi said, "I witnessed fried rice that I was cooking. I witnessed Mohbad punch his friend." Now, the narrative that they really want to put out at the embassy is this. Prime Boy, Mohbad's friend, belongs to a big, evil, wicked secret society. And this society are connected to the industry gods. I'm taking you down the series of lies that Wunmi cooked up in time past till the present. So, the industry gods are connected to Prime Boy, and for a long time, they have been looking for ways to snuff herself, her baby, and Mohbad. She's going to show pictures, videos of Mohbad's travail, you know, all of the marks, you know, scars on him, and all of that will be presented. That's what she's preparing. In fact, she has prepared it, not preparing. Everything is ready. She is going to present all of these things and ask to be helped. Like, please, they are after my life now. They're after my life. And the embassy will say, why don't you relocate to maybe some other states in Nigeria? Why do you need to go to the US? You say, no, they are everywhere. They are everywhere. Even the police knows this. They're everywhere. Even my lawyer, Femi Falana, they threatened him. The man had to hands off. You know how Nigeria is. Please help me. I don't mind to sleep in the embassy. If it is to be cleaning the floor in the embassy, I will help you guys. As long as I am safe. I think I am safe in this embassy because I know that the US, our sister already tutored her on how to behave at the embassy. That if the interview is not going in the direction that she expects it to go, she should start rubbing herself on the floor and saying she will kill herself. That, okay, please take my child to the US, take my child to the US, please. I don't mind to. This is what Wunmi has prepared. But unfortunately for Wunmi, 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 you don't woo nothing. You're a bad woman. You see, before Wunmi thought about this, Those that are seeking for justice for Mohbad had already sent the true picture of things, the storyline, the whole thing has been sent to the embassy, Lagos, Abuja. Now I'm reaching out to everyone out there. If you live in the diaspora, you're a citizen of the United States, Europe, wherever you are, Africa, wherever you are, it's time for you to search for the email. Go on Google, search United States Embassy, Lagos, United States Embassy, Abuja, United States Embassy, British Embassy. Begin to look at all of the embassy where Wunmi will want to run to, to lie. Begin to send them email. That is what we need now. Begin to email them right now. Let them be aware of what you have heard, what you know, your stand against injustice. Let them begin to know the storyline. Tell them what you know. Tell them everything that you know so that they will have record. They will know that millions of people are aware of what happened and that Wunmi is not safe in the US because she can do the same that she did to Mohbad to any of the United States citizen, any British citizen, any European citizen, any Australian citizen, any. Just begin to do this justice for Mohbad now. Go on Google, search embassy, any embassy, just include Lagos. Any embassy, include Abuja, Abuja, that's Abuja. We have embassies and consulates in Lagos and in Abuja. Those are the two parts of Nigeria where you will find these embassies. Embassies, Nigeria. Begin to send this to them. Let them know that we are standing for justice. Let them know that you're a US citizen. Let them know that you've been following up this for a long time. And that we don't need people like Wunmi in the US. Wunmi is a threat to the safety of the United States of America. Wunmi is a threat to the United Kingdom. Wunmi is a threat to the European Union. Wunmi is a threat to Australia and New Zealand. Wunmi is a threat to humanity. Begin to put out this so that they will know it's time for us to go to work. Let them see millions of email. Let their server crash. Let them know that this is for real. Wunmi, you cannot escape justice for Mohbad. You see, Mohbad said something before his demise. He said, this will be the last that you and your family will do. You folks have been doing this wickedness for a long time. It is not today. E don tey, e don tey. Like, you guys have been doing this for so long. Mine will be the end of it. What Mohbad should have said prophetically is to say, but I will not buy. I will not RIP. You will RIP. But what Mohbad said, you see, there is so much power in utterances. What Mohbad said is exactly how it happened. He said, if you reap me, when you are done reaping me, just know that you cannot reap my family. That is prophetic. What he would have added is, you cannot reap me. You will not reap my family, but you all will go down. You will reap yourself. You will eat your flesh. You will drink each other's blood. You will crack each other's bone. That's what he would have said. But what he said came at the expense of his own life. Mohbad's father said he can sleep at home because they have sent out those that they want to. They sent out those that will exterminate him. So this man goes from prayer mountain to the other, secure himself here and there. He's always around public places, making sure that nobody jumps on him to buy him. Mohbad's father is aware of the threat to life, but nothing will happen to you, Mr. Aloba, Joseph Aloba, Josie, Josie, as Mohbad's mother calls you, Josie, nothing will happen to you. So the plot of Wunmi is to take along Mohbad's mother, Take along pictures. They've already cooked up this to take to the embassy, claiming that Mohbad's father is the one that is after Wunmi's life and her son. I'm sure the embassy will want to ask questions from you guys when they return your email, or you want to explain to them how request for DNA to clarify that aspect of motive, since Wunmi was with Mohbad 72, 48, and 24 hours to his demise. And Wunmi has been unable to tell us exactly what happened to Mohbad. All she did was to call whoever she needed to call. Recall what Mohbad's father said. They were expecting him. When the man came, he said he saw a lawyer and he saw a man dressed like an Islamic cleric. This man, probably a police officer and also maybe a diabolic person, a juju fetish person. This man probably came to do what Wunmi needed him to do, to take off what they needed to take from the CCTV. While the lawyer is there, of course, if Mohbad father didn't scream out, didn't shout, by now we'll be talking about will and last testament, thumb printed by a man that had signed all the documents that he had ever put pen to paper on. Imagine. But because the man screamed, they quickly erased, eradicated that part of will, because they knew that Mohbad father knows now. He was not supposed to know. In fact, they fought Mohbad's elder sister. They fought her, Blessing, they fought her because they said she's the one that gave that information to the father. The man knew the game. He understands that he knows what to do. And he sent in the daughter that understood the assignment. She came close to Wunmi and her mom and said, I don't know what's wrong with my father. I just for her to know what's happening in there. Immediately she got the information, she threw it out to the father and they said, oh, don't come around anymore. Now, Wunmi, you are going nowhere. You will not get visa to anywhere. You can only get visa to Sambisa Forest to join the terrorism, because that's the kind of person you are. Or you will get visa to the correctional center. Choose one, Kirikiri, or where? Where do you want to go? Which one do you choose? Choose one. Choose one correctional center where they will go to correct you. Wunmi? Wunmi, no visa for you. You will not get out of Nigeria. Your sister already bragged, saying that, do we think that Liam is going to grow up in Nigeria? That Liam is not going to grow up in Nigeria, not at all. That Liam is going to grow up in the US where things work. So what you're trying to tell us is this, that you want to go to a country where things work, but you want to destroy Nigeria. And this has always been the character and attitude of majority. In fact, many of them behave this way. Immediately they land at the Nigerian airport, they throw caution, they throw that principle that they abided in the country that they are from and begin to drive opposite direction of the road. They begin to act like, so you think you will take yourself out of Nigeria, having destroyed, spoiled. You cannot spoil someone's family, destroy their family, and think that you will escape. You're not going nowhere, Wunmi. You're not going nowhere. They don't want you in the US. They don't want you in the US. They don't want you in Australia. They don't want you in Canada. Mohbad knew that you are going to be this. That's why he refused including your name and Liam's name to Canada, because Canada said, we don't want people like you. Mohbad wants to clean his life up. He doesn't want you to come and dirty it. But you prevented this young man of getting himself out. Maybe by now, Mohbad's father would have gone to join him in Canada to release a single or something. Like, come and enjoy. Maybe Mohbad would have met the woman that got, already mapped out for him. It's a pity. That's why it's important in life that we listen, particularly when this information is coming from a true source. Mohbad was told while he was young, I think around 13, 14. He went with his friend Prime Boy. I've said this before. Prime Boy said it, that they went to one of those seers to check their path, life pathway of life. They went there, and this was what Mohbad was told. Mohbad didn't listen. He was told this, that Mr.
Do you see coffin? He said, yes. You know how coffin is? Yes. You'll be great, but if you are not careful, you will be great when you are in the coffin. Ah, how, Baba? Am I, sir, please, ma, please explain to me. What do you mean? See ya. Well, you have to stay away from these women, these small, small girls, particularly the one that you are with. Both of you, your star does not align. Your destiny does not align. Run away, run, run, run. Do away with it. These girls are dangerous. They will finish you guys. When time comes, when the fame gets to a point, you will meet the right person. Do you see? Now, can you guys see it? That if Mohbad had listened and he wasn't too serious with all these girls, or even, like that, how old is he? 20-something. If he had been kind of laid back and if, just once in a while, you just, if you have to be, just party with this one, run away, like that. If he had been careful, cautioned himself. Now that he wanted to travel to Canada, maybe he would have met that woman that has been designed for his destiny, that will not buy him, that will not rip him, that will not take him out. Maybe he would have met such a woman. And by now, he will be, just dishing out vibes and, but unfortunately, that is not what it is. That's not what it is. We are here now seeking for justice for Mohbad. Wunmi wants to run away. She said they persecuted her husband. Mohbad is not your husband. You cannot even go to the US without serving in Kirikiri. You have to go to prison first. You serve, then now go to the embassy and tell them that you have served for the sins that you committed. By that time, you will be like maybe 60 years old. Then you can go and meet your sister, Karimo Onipomo, fish seller. You can go to the US and meet her there. Maybe she too will be in old people's home with incontinence, pooing and shiting on her body. Both of you now can now be together over there. But as it is right now, there is nothing that will stop this justice for Mohbad. So guys, do not forget the assignment. Do not forget the assignment. Begin to send email to the embassies, UK embassy, all of the embassies. Begin to send email. Wunmi cannot get visa. Wunmi will not get visa. Let them know that she must not get visa. Let them know that you are standing for humanity and that you don't need the likes of Wunmi there. Wunmi will not get visa. Wunmi cannot get out of Nigeria. Send email, send email, even send email to the nearest neighboring. Maybe she want to run to Benin Republic now. So if you are in Benin Republic, maybe she wants to run there. Please do. Let them know the kind of person she is. Let them know the atrocity that she has committed. Let them know. Explain. Break it down. Break it down. Let them know. Let them know. Let them know. Even Darosha, I don't know if he wants to travel out too. Darosha, that is his alias anyway. That is not his full name. He is the one that embalmed Mohbad. He's supposed to be in prison by now. How can you embalm without authority, without the backing of the father? And what gave you the right to even do such? What kind of human being are you? You all have been promised the United States. That's what you guys have been promised. That is the reason why Mohbad's mother stuck to Wunmi. They've promised each other of visiting the US, staying in the US, claiming asylum in the US. They've been promised all of this. They have been promised. Even Adura, the younger brother of Mohbad, that is also the promise that don't worry, I will apply for study visa. There is money. There is money. Money they took from Mohbad. As long as you guys cooperate. Imagine your own brother's money. One girl that brought a child that does not belong to your brother is now commanding you guys, telling you people what to do. What kind of, I don't know where you guys came from. I don't know where. So Mohbad's mother is also preparing herself to go to the embassy. They want to go get visa so that they can travel here. They want to get out of Nigeria. They want to japa. That's the promise. But it is Wunmi and her son that are actually going. You see, Mohbad's mother and Darosha, Mohbad's mother's younger brother, and Adura, all of those people, they are going to be left empty. They only use them. They use them against their own blood, against their own blood, against their own brother, against son. Just imagine. So please, that is the assignment. We need to get this cleared out. We need to get all of these things sorted out like now, like ASAP.
Justice for Mohbad, justice for humanity. That's what it is. Let them know at the embassy. Let them know if you live in the US, if you live in Europe, wherever you are, and even if you live in Africa, let them know, let them know. Bombard the embassy with email constantly. Let them remember that there is a lady called, I'm going to spell her name. In fact, let me just first call it out. Cynthia Omowumi Adebanjo Aloba. Aloba will be at the last because she claimed that she's married to Mohbad. But we don't know if our international passport has Aloba. In fact, they say it is Adebanjo that is there anyway. But let us just be sure, because these guys are, they are very, you know, they are like snakes. They are like serpent. They are like serpent. So her name is Cynthia Omowumi, O M O O M O W U N M I, Omowumi. Cynthia Omowumi Adebanjo, A D E B A N J O, Adebanjo. Then Mohbad's surname is Aloba, A L O B A. Get it right. Cynthia. Let them know. Let them know. Include that picture if you want to. A picture is all over social media. Include that picture there, not just her name, because these people can come up with different names. Maybe she will just come up with a different, but put her picture there. The United States, they have facial recognition software. They will know who she is. Include her picture there. Put that of Mohbad there. Send the email. Put her picture. Include that picture. Include the picture of Mohbad. Include the picture of Mohbad. Include the picture of Mohbad. Screenshot all of these things. When you screenshot it. She's a terrible girl. She cannot escape this one. Do this for humanity and do this for justice. Justice for Mohbad must prevail. She's not ready for DNA. She's not ready to tell us the truth. She thinks only that's all we're asking for, DNA. No, we're also asking for the truth. You cannot tell us you don't know. You are cooking fried rice and you went to call the security. Mohbad passed away. You don't even know. It's the nurse. It's the nurse. It is not the nurse. You should understand something. I want to tell you this, Wunmi. There is a saying that one person can cook for the whole village, for a whole village. But if the whole village cook for you, can you finish it? Wunmi, you cannot finish this one. You can't finish it. We are more than you, and we are standing for justice. We are standing for justice. We are rooting for justice. We are rooting for justice. And we will not stop. We will not break a stride. We will keep marching. Not just because you are nothing, but because of the likes of you out there. We want to send a message to them that wickedness comes with repercussion, severe repercussion. You'll be dealt with. You'll be dealt with. You will not escape this one. Justice for Mohbad. Very important. Very important. So guys, this is the latest that Wunmi is up to. We will be following her back to back. At least no one has attacked her physically. She still has voice to say, hey, make noise and trash like that. That's to tell you how civil we are. We've been very civil. No one has attacked you. No one has done anything. You know what she's doing? She's running from pillar to post, escaping, hiding, locking doors. Not because she's afraid. She doesn't want to get the court invitation. She doesn't want to be served. The request for DNA. She doesn't want to be served. So it's going to be printed on dailies. If you've not listened to the analysis and the video and all of that about that one, it was just done yesterday night. Yesterday midnight. It will be the video before this one. Wunmi has been running away. She doesn't want to collect. She doesn't want to take. She's saying that Mohbad's father should go to the court and petition her for DNA. Order her to get DNA done. She's screaming that Mohbad's father is not ready to do so, whereas it is Wunmi that has escaped. Wunmi hid herself somewhere so that she will not be tendered. But there's no problem. It will be printed on the national dailies. It will be put on blogs. And it will also be pasted on the last address that they know that she lived. That's all. It's as simple as ABC. Then she can do whatever she wants to do.
We are ready for you. Justice for Mohbad must prevail. We will not keep quiet. We will not be held down because we know, we know, we know, and we are sure that this justice, we will get it. Justice, justice, justice for Mohbad.